Go straight to the point.
Ẹ mo ní ìròyìn ayọ̀ kan fẹ́mi àti yín ni.
Ṣebí mo lè yín?
Àbí mà.
Ẹ̀ ń ṣe wedding?
Àṣì wedding.
Ẹ wí kí wà ní ìròyìn
Ní tí ó ṣe èmi àti yín láǹfààní. Before anything, congratulations to us. Ẹ ṣe gan ẹ. Ó ní ọmọ mi kan tó jẹ́ pé èmi àti ẹ̀. Ẹ mò ń bẹnu ẹ̀ jẹ́.
Mo ti yé mi, wọ́n fọ́kúlì rẹ̀.
Ọmọ ń sì dá sí mi pọ̀. Ṣé ẹ pìrìsẹ́ẹ̀tì ẹ ni?
Mọ́ bínú, mọ́ bọ́rọ̀ rẹ̀ bọ̀.
Ọ̀dà. Má rò pé kọ́kàn mọ́ máa jókòó lé lásán. Kì í ṣe òun gangan níyàwó lé mi.
Side sick làwọn.
Side sick ni.
Ó yé mi.
So wá come with idea kan tó rọ̀ mọ̀ pé ó ń bára lèmi àti yín. Pé kí n bá yín sọ̀rọ̀, èmi náà wá pé ọ̀rọ̀ gidi ló sọ pé ṣé ẹ mọ̀ pé ṣàlàyé wọn ti mọ̀ káàkiri gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ni, ó wọ́ lọ́n bẹ́ẹ̀ni.
Àwa fẹ́ kó tún ka àwọn ibìkan tí ò tí ì kàn. A wá sí ṣọ́ọ̀bù sí agbègbè tí a lọ. A máa wá kó ṣàlàyé lọ síbẹ̀. Yóò wá gbòòrò ńbẹ̀, àwọn èèyàn máa wá. A máa wá ta ṣàlàyé ní ení tere èjì tere. Ẹ̀yin ó dàbí wholesaler, àwọn dàbí retailer. Tẹ́ bá bá sí wá ń ta, tá a bá ti ń retail ẹ̀, gbogbo ohun tá a bá rí, a máa wá dá padà fẹ́yìn.
Ẹ dákun bọ̀dà Núrù, ọ̀rọ̀ yẹn jẹ́ ó yé mi dáadáa, kí tèmi náà sì yé yín. A kọjá fún yín, tá a mọ iye tó jẹ́.
Ẹ̀yin ó jẹ́ wholesaler, àwọn jẹ́ retailer.
Ní sùúrù, a kọjá fún yín, tá a mọ iye tó jẹ́, tí ó mọ tà ń ṣọ́ọ̀bù rẹ̀. Àmọ́ kẹ́yìn ọ̀tọ̀ kọjá lọ, ẹ ti sanwó wa.
Ẹ tẹ́rí.
Mọ̀ wọ tébù mọ̀ ńlá sọ́ńtọ̀ sọ.
A bá sanwó kó tó di pa kọjá, ṣùgbọ́n sanmọ́nì ọlá bílù ṣeré. A kọ́kọ́ kó ọjà lọ́pọ̀ yanturu. Bàbá tí wàá ń ta èrè àtójú owó tá a bá rí bẹ́ẹ̀, a máa wá rìtẹ́ẹ̀lì fún ẹ̀yin. Bẹ́ẹ̀ni.
Ìyún náà sì dáa o. Èmi wá wòye pé bóyá kí n kó àwọn ọmọọṣẹ́ mi náà fún ọ.
Yóò dáa. Ọmọ tá àti ẹ̀ ń sọ yóò ní kó lè máa dá gbogbo ẹ̀ ṣe. Yóò nídìí ọmọọṣẹ́ tí wọ́n máa bá run errand. Tó bá jáwọn eléyìí náà ni wọ́n wà available, ẹ kó wọn fún wa. Àwọn kan change uniform wọn kó yellow, a lè sọ di green.
Ẹ tún nídìí báńsà náà.
Ah, ṣé Professor Lincoln irú jogodo yìí tẹ́ bá lè bá mi háàdì máa parẹ́, apá rẹ̀ yìí ò tóbi tó. Àwọn ọmọ bá pọ̀ ládùúgbò mi gan, a lè manage òun náà.
Àti pàápàá káwọn èèyàn lè máa jókòó kí wọ́n máa gbádùn ara wọn, bóyá ká kúkú kó gbogbo sí àti mẹ́ńbí fún yín.
Ẹ kó gbogbo sí àyè fún wa, yóò dáa fún yín mà. Ẹ kó fún wa àtàwọn èèyàn tó bá tún wà nù store torí bẹ́ẹ̀ ń yọ yọ.
Ṣé yóò ṣàgbèrò yín báyìí? Torí bí mo ti ń wo yìí.
Ẹ lè bá wa ra díẹ̀ gan sí kó tó dọjọ́ tí a fẹ́ open.
Ẹ fẹ́ nídìí ọgbà ńlá tó fẹ́ bí tiwa yìí náà.
Ah, á ní díẹ̀. Pété ní.
Ẹ ní díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bí irú ààyè táwa gbà yìí, ẹ fẹ́ ní dúró àyè báyìí o.
Tó bá jẹ́rú bí yín tẹ́ kàn ṣe fún mi ni pé ilé yìí ta ló ní?
Èmi mọ́ra.
Ẹ̀yin lẹ́ra bí?
Bẹ́ẹ̀ ni, èmi lọ́lọ́run jogún mi.
Congrats ma.
Ẹ ṣeun.
Àwọn bóyá àwọn ọmọ yín tí ẹ máa bẹ́ ń bì àti bóyá bá lé yín àtàwọn tẹ́nàntì máa ń bẹ lẹ́kùlé, ẹ bá wà lé wọn kú.
Ká lé wọn kú.
A lè ṣe àyè double decker abẹ́ fún àwọn tí wọ́n bá bà nílẹ̀ tí wọ́n fẹ́ máa sáré ṣe ọwọ́ kan.
Kẹ́ ẹ kúkú sọ bí di mòtẹ́ẹ̀lì.
Wọ́n lè máa ṣe short rest.
Ọ̀rọ̀ rẹ̀ ń yé mi bọ̀. Kémi kúkú kú òǹbí kẹ́yìn ò gbalẹ̀ kan.
Ok, ẹ fẹ́ kú òǹbí, ọmọ ìlú òní mà.
Ẹ Ṣakí mo ti wá.
Bóyá kéèyàn máa lọ Ṣakí, sẹ́rí tẹ́ bá dé Kòròdú garage, ẹ rí mọ́tò Ṣakí ń bi àpò síbi lépo ọ̀hándò, ẹ má wọ bọ́ọ̀sì káà tètè máa kún káà ní kẹwọ́ kẹ máa lọ Ṣakí kẹ tún wá lọ gbèrò ńbẹ̀.
Ìyá rẹ lọ gbèrò Ṣakí.
Àṣẹ.
Àwọn pọ̀nrípọ̀n gbàjà lájà rẹ̀ wọ́n lọ Ṣakí lọ gbèrò.
Ṣé mo ti sọ jù ni?
Kọ́ lẹ́mi kú òǹbí àyè mi kí n kú òfin ọ kọ́ ọgbọ́n mọ olórí burúkú tí èsè ìyàwó rẹ̀ kọ́ gbé wá bí kọ́ máa tajà mi kò ní yé yé yẹ lẹ́ni o.
Kí ló dé kí.
Bí n bá bẹ́ẹ̀ tọwọ́ bọ̀ ọ̀fọ̀ járí kò ń bí ni.
Ẹ ṣe sùúrù ìyá mi.
Bọ́dá Núrù.
Ah, kí kíní yóò lè bá a gbèrò ní.
Kí ni ìrẹ̀wò ní
Ẹdun náà tẹ́lẹ̀ kíní ìsàlàyé yìí wọ́n ti mọ̀ ní gbogbo àgbáyé, ṣùgbọ́n àwọn ibì kọ̀ọ̀kan wà tí ò tí ì tọ́ sí afẹ́kọ́ tọ́ sí ibẹ̀.
Jẹ́ ń tọ́ sí rẹ̀ fúnra mi.
Fi àrọ́pò epo ìbò tẹ̀ fi ń tan náà ní ìsìn tó bá yẹ pé ẹ ti ṣe dáadáa ni ibi yóò ti gbòòrò, yóò ti di pé ẹ ti máa lọ àwọn ẹlì.
Jẹ́ ìyá rẹ̀ ó lọ bẹ̀rẹ̀ láti ibì kan náà.
Ìyá mi tàgbò.
Ìyá rẹ̀ tàgbò.
Ìyá mi tàgbò.
Èmi tí mò ń tàgbò mi lẹ̀ jẹ́jẹ́ kí mo tàgbò mi lọ. Ǹdẹ́ Bọ́dá Núrù.
Ẹ́ Pé kí n wá máa lọ.
Ǹdẹ́. Ẹ dàgbà sókè. Jọ́gọ́dọ̀.
Yóò gbọ́ ni.
Ẹ Professor Rankin ṣe sùúrù.
Jọ́gọ́dọ̀.
Ẹ̀yà dìde.
Èmi mo bá yín dá síjà tó ṣẹlẹ̀ ń bí lẹ̀ bí ọba ti bàjẹ́.
Dìde.
Bàbá bàbá.
Ọmọọba, sórí tí wàhálà ọba ṣẹlẹ̀, wọn ò ní mọ ẹnájì rẹ, wọn ò ní mọ̀ pé wọn ò ní mọ ọwọ́ tiẹ̀ rárá. Tó bá fẹ́ sí ẹ̀rọ dúdú àmì máàmì ẹni ó gbé mi.
Tó bá fẹ́ dán mi wò, máa gbé ẹ.
Wẹ̀dọ̀n bàbá ìgbé mi o, wàhálà ìgbòdè wà fojú di.
Bọ̀dá Lúrù.
Ọlọ́ọ̀ ẹlẹ́dàá.
Mọ̀ gbé lọ ìta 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 ìta.
Help me, help me.
Ó ṣe ń ṣe lágbo ara. Gbogbo infection tó ti lọ injection sí. Tó kọ tí ò lọ jẹ́ tètè gbé bọ́dì yẹ. Ó máa bọ̀ lọ́dọ̀ ṣàlàyé. Màmá fún ẹ lágbo tó máa wò ẹ sọ o. Obìnrin ò bá nípọn nípọn bíi flèkì, ìyẹn ò kàn mí. Àgbo ṣàlàyé máa fi dọ́sẹ̀ rí àfún. Ọ̀pá ẹ̀yìn pẹ̀lú àfàtọ́. Tí bá bo kẹ́míkà pọ̀ lọ́dọ̀ ṣàlàyé. Ọmọ tí mo bá ṣe ó máa kígbe ìsàlẹ̀ ń ro mí.